Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọ̀rẹ́ mi ṣe bí o ti máa ń ro ìmọ̀ mi là kẹ́kẹ́rẹ́ máa sí. Kò fọwọ́rọ́ lá Amẹ́ríkà náà ìyálóde ọba lẹ́yẹ Diamond Akílẹ̀ Ìjẹ̀bú. Óyá ọmọ Ìjẹ̀bú ọwọ́ yín dà ẹ̀jẹ̀ kára ọwọ́ yín o. Ẹ̀wọ̀n mẹ́jẹ̀bú ẹ̀wẹ̀ sọ ọmọ alárẹ̀ o. Mẹ́lẹ̀ fọ̀rọ̀ Jẹ̀bú ṣeré. Mẹ́lẹ̀ fọ̀rọ̀ Jẹ̀bú ṣàwàdà o. Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú ṣé kí n fi Ìjẹ̀bú kọrin? Bóyá Babátúndé múnẹ́ múnẹ́. Musiliu kí ló ná? Múnẹ́ robo múnẹ́ gàrí kúrúnkúrún kò lè fẹ́ mi kí ló máa sọ mi lámúrun òdúrún. Ẹ jẹ́ kó wá lẹ́bi ẹ̀ àyíjì ọmọ Tìjàní.
Ìjẹ̀bú Òde wa, Ìjẹ̀bú Òde mo fẹ́ jẹ mọ́, àtòrí Ìjẹ̀bú Òde dé ní. Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde wa, Ìjẹ̀bú Òde mo fẹ́ jẹ mọ́, àtòrí Ìjẹ̀bú Òde dé ní. Kọ́balẹ̀ lálẹ́ dúró mọ́ ní ìjálẹ̀ àlọ́dọ́ lórí ọ̀pọ̀ lẹ́pẹ̀ ẹ̀yẹ kọ́ra wáyé pẹ́. Ìjẹ̀bú Òde òwe, Ìjẹ̀bú Òde òwe, Ìjẹ̀bú Òde òwe, Ìjẹ̀bú Òde òwe, Ìjẹ̀bú Òde mo fẹ́ tẹ̀lé àkórí Ìjẹ̀bú Òde dé ní. Ìjẹ̀bú Òde òwe, Ìjẹ̀bú Òde òwe, Ìjẹ̀bú Òde mo fẹ́ tẹ̀lé. Òrìṣà Ìjẹ̀bú mọ̀ káwù jálẹ̀ ìbá ẹni kẹfẹ́rẹ́ ní Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde wà, Ìjẹ̀bú Òde mo fẹ́ jẹ̀ mọ́. Aṣojú rẹ̀ rán ṣèmú rẹ̀ lágbára Èdùmàrè. Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde wà, Ìjẹ̀bú Òde mo fẹ́ jẹ̀ mọ́. Ìjẹ̀bú Òde ọmọ alálẹ̀ awúrẹ́ fàṣẹ bẹ̀rù. Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde wà, Ìjẹ̀bú Òde mo fẹ́ jẹ̀ mọ́. Èdè Ìjẹ̀bú dùn mọ́, èdè Ìjẹ̀bú dùn mọ́, dákun ṣàwòráwò kò jẹ́ ká jẹ́ o. Èdè Ìjẹ̀bú dùn mọ́, ṣàwòráwò kò jẹ́ ká jẹ́ o. Èdè Ìjẹ̀bú dùn mọ́, èdè Ìjẹ̀bú dùn mọ́, dákun ṣàwòráwò kò jẹ́ ká jẹ́ o. Èdè Ìjẹ̀bú dùn mọ́, dákun ṣàwòráwò kò jẹ́ ká jẹ́ o. Èdè Ìjẹ̀bú dùn mọ́. Ọmọdé olórí ọba àbáyọ̀dẹ ọmọ ọlọ́run olórí. Kò lè pè ní lárùkù ẹni tí ó dání lóko tí ó yá ní lówó ṣiṣẹ́ tí ó mọ ibi tá ti jẹ bàbóyá páyé láyọ̀ tán. Babátúndé egungun dọ́bí Ìṣọ̀lá kò lè pè ní lárùkù ẹni tí ó dání lóko tí ó yá ní lówó ṣiṣẹ́ tí ó mọ ibi tá ti jẹ bàbóyá páyé láyọ̀ tán. Tó bá bú mi, àbú. Báyìí sí ti dà á ọ̀nà wa tó bá yọ wá ìgboro àtọ́lọ́ ìṣàyà. Ìṣíwọ́ lórí ìtọ́jú létí o, bó ṣe mọ̀, bó ṣe jẹ́, bó ṣe mọ̀. Ojú ọ̀rọ̀ lórí bàbá aláṣẹ gbèsè jọlá nínú Máa lè mú pẹ́gbọ́ bá nẹ́yà kólúwa má jẹ́ ti ìṣòro. Ẹgbẹ́ ọba nẹ́yà ọba nẹ́yà ẹgbẹ́ ọba nẹ́yà. Ẹgbẹ́ ọba.
Èyí máa wà. Ọba ló wà kó má jẹ́ tèmi ṣòro ẹgbẹ́ ọba náà ẹgbẹ́ olówó ẹgbẹ́ ọba náà ẹgbẹ́ ọlọ́lá. Ẹ̀sùn mọ́ mi ẹ̀bà mọ́ mi lọ́dún ilé rẹ̀ ó bá dé àwọn bára àyè níta ọba. Ẹgbẹ́ ọba náà ẹgbẹ́ kájọ bára. Ẹgbẹ́ ọba náà ọba náà ẹgbẹ́ ọba náà. Ẹgbẹ́ ọba náà ọba náà ẹgbẹ́ ọba náà. Tó jẹ́ pé nílùú Ìjẹ̀bú lèmi náà wà. Kọlu ọba fàdé láyé wọ̀. Ẹgbẹ́ ọba lẹ́yìn alábẹ́lẹ́jẹ́ òkúrú ọmọdé òde ìṣòro.
Ìṣọ̀lá Babátúndé bọ́ba ṣègbè aṣíwájú Akilẹ̀ Ìjẹ̀bú ẹ̀sìn tọ́jú bọ́ba dára bọ́ba dára káàbọ̀ láti Amẹ́ríkà gbogbo bọ́ba ṣèjẹ́ ta ló sọ pé òní bàbá ayé àbí bàbá ta ló sọ pé òní bàbá ayé àbí bàbá bọ́ba ṣèjẹ́ ẹ̀yìn bàbá ṣe fàárí náà. Bọ́ba ṣèjẹ́ ń gbèrin tàbẹ́ ń gbèrin ẹ máa kọrin gbígbé orin Mùsùlùmí náà ni. Bóyá ẹkúnjẹ bí ìṣọ̀lá o ìtọ́ba ló àfihàn ẹ̀kọ́ ní padà láyé ẹ̀ṣà mi kí n gbọ́. Bọ́ba ṣèjẹ́ ẹ jẹ́ kó máa dún bó ṣe ń dún. Àlìájì Mùsùlùmí Babátúndé óyá. Ọ̀nàrẹ́bù Bákẹ́ Ọmọlọ́lá Ọlárẹ̀wájú BDO O Ṣíwèé Ogun State House of Assembly. Ẹ jẹ́ kó mi lè pẹ̀lú ṣẹ̀kẹ̀rẹ̀ kí n máa gbọ́ ohun tí mo fẹ́. Bóyá Sàìdí ọmọ Lìgálí jẹ́ ká jọ kọ́ papọ̀. Inú mi dùn sẹ́ o, inú mi dùn sẹ́ o, inú mi dùn sẹ́ o. Pàápàá yóò ti ẹ̀kú o, inú mi dùn sẹ́ o. Inú mi dùn sẹ́ o, inú mi dùn sẹ́ o, inú mi dùn sẹ́ o. Pàápàá yóò ti ẹ̀kú o, inú mi dùn sẹ́ o.
Ìjálẹ̀ bí iná bá kú abẹ́rú bọ́dú.
Wọ́n bẹ̀rẹ̀ bá kó fọmọ rọ́pò.
Bí iná bá kú abẹ́rú bọ́dú.
Wọ́n bẹ̀rẹ̀ bá kó fọmọ rọ́pò.
Bówó bá kú
Amúlẹ̀ sílẹ̀ ọmọ náà ṣe léde ní Ìṣọ̀lá. Ìṣọ̀lá mo ṣe lè kó lédè bá bàbá ẹ̀ o.
Bí iná bá kú abẹ́rú bọ́dú.
Wọ́n bẹ̀rẹ̀ bá kó fọmọ rọ́pò.
Bówó bá kú
Amúlẹ̀ sílẹ̀ ọmọ náà kò lédè àlàdé. Àlàdé ní sáyidì kó lédè bá bàbá ẹ̀ o.
Ẹ̀fọ́ bá yọrí kóòtù. Kólú ọmọdé tèmi ṣòro. Kó má lè lálejò ọ̀dà bẹ́bẹ́ o. Nítorí ọlọ́run ọba àbálẹ́kọ̀ọ́ ọmọ mọ́rùn-ún kọlù. Ọba yọrí kóòtù ní mọ̀ọ́kí lọ́wọ́ aládé olórí ọba àbálẹ́kọ̀ọ́. Ìyálóde ẹgbẹ́ Mojísọ́lá Àdùnní ọkọlù ọmọdé òde ìṣòro. Àwọn ọ̀gá ìyálóde alábẹ́lẹ́jẹ́ kújẹ́ alábẹ́lẹ́jẹ́ ọkọlù ọmọdé òde ìṣòro. Ọba yọrí jẹ́mi nìyẹn kí n bọ̀. Ìyálóde Mojísọ́lá ẹ̀jẹ̀ mi nìyẹn kí n bọ̀. Ọba yọrí ewé ayé. Ìwé tún lè ṣe. Ìyálóde kí ló nìkan tún ṣe.
Mo pè fún mi lódìdí ọ̀ṣẹ̀ṣẹ̀ dé láti Amẹ́ríkà ni.
Ọkùnrin kan ló wọ́n mọ́jọ́ tó fi mú ṣe àmì nílé ayé.
Akilẹ̀ máa ń bọ́. Jẹ́kọ́ tó dàmọ̀ wípé Musiliu náírà ti sú mi, èèyàn sú mi, náírà ti sú mi o. Ẹ jọ̀wọ́ ẹ bá mi wọ́wọ́ dọ́là, náírà ti sú mi o. Ó wá yá ẹni tó lè náwó kó sùn sẹ́yìn, kó sùn sẹ́yìn, kó sùn sẹ́yìn. Náwó náwó làwa ń fẹ́. Ọmọdé yìí ó jẹ́ euro, ó jẹ́ pounds, ó jẹ́ dọ́là, ó tún jẹ́ náírà sílé. Ẹni bá rí ló bẹ́ẹ̀. Bàbá náà yẹ kọ́rẹ́nsì, ẹ sọ fún bàbá ẹgbẹ́ wípé mo dá ẹ dúró. Ta ló wà ní ọ̀gá yẹn, ọmọ kékeré kan ni. Ọba náà Akilẹ̀ Ọ̀ṣibóyè wọn gbogbo Dallas, Texas. Akilẹ̀ orin Musiliu náà ni tí mo bẹ̀rẹ̀ wípé eégún jábí àwọn tí ẹ ń kọ̀ǹpléènì lójoojúmọ́ gbogbo Dallas, Texas wípé Akilẹ̀ wọ́n gbádùn ẹ, wọ́n gbádùn ẹ, wọ́n jí sòro, wọ́n jí sòro. Ìjọ tí mo gbọ́ lànà bàbá ẹgbẹ́ amòfin amòfin Rọ̀lì Àṣìpa Wàsíù Àṣìpa Rọ̀lì gbogbo ìlú gbogbo tó bá wá ṣe bẹ́ẹ̀ Àṣìpa náwó Musiliu Babátúndé. Ìtẹ̀lé ọmọ mọ́ ẹ̀gẹ́sọ̀ ọmọ kábíyèsí Kàsálí ẹ bá mi káàlì ajínigbà wá sí i. Àṣìpa gbogbo ẹgbẹ́ ẹ̀tọ́ bá láṣẹ ó náwó fún mi l'Amẹ́ríkà, ìyẹn ní Maryland ní Baltimore. Wàsíù mi Adédoyin Bánjọ àṣìpa ẹgbẹ́ ògùn ọ̀gọ̀ kan láńlé. Àwọn ọmọ Bọ́lá Ahmed Tinubu kó máa lọ bá Wàsíù Túndé ẹ ò gbọ́dọ̀ bàjẹ́ ní ààrẹ màálù. Ẹ̀yin ọmọ ẹgbẹ́ ẹ wá bá mi gbé bàbá ẹgbẹ́ lárugẹ, ó máa ní màgbé lárugẹ. Ó yá Akilẹ̀ 1, Akilẹ̀ 2, Akilẹ̀ 3, Akilẹ̀ 4, Akilẹ̀ 5, Akilẹ̀ 6, Akilẹ̀ 7, Akilẹ̀ 8, Akilẹ̀ 9, Akilẹ̀ 10. Bàbá kò ṣubú, bàbá kò ṣubú, ẹni tó fojú fẹ́ tí ò fọkàn fẹ́. Bàbá kò ṣubú, ẹnu wọn mẹ́fà, ẹnu wọn méje, ìwọ bẹ́lẹ́nu méjì ṣeré mọ́. Ìyá ẹgbẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Ìyá ẹgbẹ́ ẹni ọlọ́kọ́rẹ́sì. Ìyá ẹgbẹ́ ń ná kó máa lọ bẹ́ẹ̀ fún bẹ́ẹ̀. Báyìí bá sọ yìí ní Ìṣọ̀lá tó máa bá yí ọgbọ́n ìpàlà ó ti sún fáńdáde ó ti kúrò ní tàtijọ́ Ìṣọ̀lá tó ń tún dé mú sí ìlú Àyìnlá mi Joshua ó ẹ̀jọ̀wọ́ ẹ bá mi dàdúgbò lẹ̀ àdúgbò ní kí á mọ́ sá. Kó máa lọ bẹ́ẹ̀ Akilẹ̀ Musiliu ọmọ egungun jẹ̀bi ṣe bá wà ló lè di ọpọlọ gidi wọ́n dẹ̀ ti máa wà kárí ẹ̀ ẹ̀fà sámi yàtọ̀ gidi gan ni. Sí àtọ̀nà òtò sí àgbẹ̀ ní aburú jù bá náà lọ. Kọ́rẹ́nsì ojú yín dà, ẹ jẹ́ ká rojú yín o. Leader crown, Sliver crown, óyá ilẹ̀kùn ayọ̀ tó tà ṣe bí wọ́n ti yó.
Canada ni wọ́n ti ṣí. Silver Crown, ilẹ̀kùn ayọ̀ kọ́dà ṣe bí wọ́n ti yọ. Ìlú Canada ni wọ́n ti ṣí. Ẹlùlù bíi 12 fún gbogbo. Ìyálóde ọba obìnrin ó tún yá àlùjọ bíi 13 fún gbogbo. Kàfáàtù Olúdáìsí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.